TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV ọdẹ òdùnbí. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìṣẹ́gun láyọ̀ àti àlàáfíà láṣẹ ọba mi aláwòrábí. Àwa la máa ṣẹ́gun oṣù yìí, oṣù yìí kò ní rí wa ṣẹ́gun láṣẹ ọba mi aláwòrábí. Ohun tá a fi máa ṣe ọdún Kérésìmesì àti ọdún tuntun, Ọlọ́run ọba òkè á yọ̀ǹda rẹ̀ fún wa ní ìrọ̀rùn náà ni yóò sì pàdé. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV ọdẹ òdùnbí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí a ti ṣe bẹ́ẹ̀ àti ṣetán láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ̀yin ni kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọjọ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ kó dọ̀jà ní èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi sì ní atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tí ń láǹfààní láti máa gbọ́ wa níkànnì tá a wà yìí gangan ni lábala lábala ládé ẹrú ètò yìí. Abala àkọ́kọ́ òun ni a ti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láṣẹ bẹ́ẹ̀ là ń lọ sí orí pápá. Ẹ wo ìròyìn ayọ̀ ló ti gbòde kan báyìí, wọ́n kàn fi ọ̀rọ̀ kíní kó rere, wọ́n fi ránṣẹ́ sí agbábọ́ọ̀lù kan ta ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Màá sọ di mímọ̀ fún yín tá a bá dé orí pápá ní àárọ̀ òní. Tá a bá kúrò lórí pápá, á lọ túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ fún ti ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Bàbá kúrò ń bẹ́ẹ̀, á bọ̀ sọ́dọ̀ ẹ̀yin aráalé. Báwo ni ẹ ṣe rí àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́lù sí ní àárọ̀ òní? Ibo lẹ fẹ́ gbà láti bá wa dá sí? A sọ bí ẹ ṣe máa ṣe fún yín ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ kí má bọ̀ kó lọ lólóró. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní sọ àwọn kókó yẹn fún yín, kẹ́yìn náà sì máa hàn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn yẹn èyí tí wọ́n ti bá mi wá sóde ní àárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹnu tí wọ́n fi sọ pé adégún, wọ́n tún fi sọ pé adé ògún mọ́. Lánàá òde yìí ni à ń gbọ́ awuyewuye wípé ó ṣeéṣe kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ṣe ìsúnsíwájú ìgbésẹ̀ títẹ́ pẹpẹ ètò ìṣúná ọdún 2025 síwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó yẹ kó wáyé lónìí. Wọ́n ló ṣeéṣe kí wọ́n sún síwájú, ṣùgbọ́n ní ìsinyìí wọ́n tuntun sọ di mímọ̀ wípé ó máa wáyé ní ọ̀la òde yìí. Kí ló dé tí wọ́n tún ti ṣe ti fi ọ̀rọ̀ sí ibi tí wọ́n fi sí lásìkò yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ẹgbẹ́ òṣèlú kan ti pagi ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn owó tẹ ló ń yá tí kò ní ìtumọ̀, ẹ tètè gbégi dínà rẹ o. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan ni wọ́n ti kóra wọn jọ pọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí wọ́n sì ń pè fún ìtúsílẹ̀ Délé Fárótìmí pé àwọn ò ní gbà o, àfi kí wọ́n fi Délé Fárótìmí sílẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé o wípé lánàá òde yìí ní Délé Fárótìmí fúnra lára rẹ̀ sọ di mímọ̀ pé òun kò rán ẹnikẹ́ni o láti bá òun lọ bẹ Afẹ́ Babalọ́lá. Ẹ̀kúnrẹ́rẹ́ ròyìn yẹn ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú. Ẹ wá gbọ́ eléyìí o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ẹgbẹ́ nǹkan Yìí tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń pè fún òmìnira àwọn olùwọ́de tí wọ́n fi ẹ̀hónú hàn ní ìlú Ìbàdàn, tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n wá ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi òfin gbé wọn. Àwọn ẹgbẹ́ kan ti jáde, wọ́n ní we no go gree, ẹ gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ o, bí bẹ́ẹ̀ kọ́ ẹ láǹfààní láti mọ ibi tó ti ṣẹ̀ wá ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ìròyìn eléyìí ó dàbí ìròyìn ayọ̀ ní tó yẹ ká gbà tọ̀yàyà tọ̀yàyà wípé iléeṣẹ́ epo lórílẹ̀‐èdè Nàìjíríà NNPCL wọ́n ti mú àdínkù bá owó epo pẹtrol lórílẹ̀‐èdè Nàìjíríà o. Iye wo ni wọ́n fi mú àdínkù bá owó epo pẹtrol? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Ẹ wá gbọ́ o, àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ kan NLC ni wọ́n mà ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì èyí tí wọ́n gùn lé o lẹ́yìn tí ọ̀rọ̀ wọ̀ láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ àti ìjọba ìpínlẹ̀ náà. Ìpínlẹ̀ wo gan-an ni mò ń perí ẹ̀ láàárọ̀ òní? Ẹ fẹ́ mọ̀ àbí? Màá túṣu dísàlẹ̀ kòkò fún yín ní àárọ̀ yìí. Ẹ máa bá mi bọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ìròyìn tí màá mú wá fún yín. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tuntun yan àwọn akọ̀wé àgbà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo ni ọ̀rọ̀ yìí símọ́ lórí? Àwọn wo ni wọ́n yàn sí ipò yìí? Báwo ni wọ́n ṣe yàn wọ́n gangan? Kí ni wọ́n gbé dání tí wọ́n fi rí wípé wọ́n kájú òṣùwọ̀n láti mú ipò yìí dání? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ẹ wá gbọ́ ohun èèyàn kan ó ti sọ fún Ọbásanjọ́, ó sọ fún Buhari, ó sọ fún IBB wípé gbogbo yín báyìí ẹ kóra yín jọ pọ̀ àti Goodluck Ebele Jonathan o, ẹ dá ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ kẹ́ fi ṣí ẹgbẹ́ òṣèlú tó wà lórí oyè lásìkò yìí, kẹ́ fi ṣí wọn nídìí kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. À ta ló sọ irú eléyìí? Ṣé àwọn tí wọ́n dárúkọ yìí, ṣé wọ́n gbọ́ sí ẹni yìí lẹ́nu àbí wọn ò ní gbọ́ sí lẹ́nu? Ẹ ó láǹfààní láti mẹni tó sọ tó ní kí wọ́n lọ dá ẹgbẹ́ òṣèlú tí wọ́n sílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tún lọ sí iwájú. Ẹ wá wo pásítọ̀ kan, pásítọ̀ tó ṣe bẹ́ẹ̀ tó gbajúgbajà dáadáa ni, ó ti tako Kẹ́mi Badenoch o. Ó ní ọ̀rọ̀ kan tí Kẹ́mi Badenoch tó sọ láìpẹ́ yìí, òun ò ní fi taratara gbà á wọlé rárá o, nítorí àwọn nǹkan kan tó sọ yìí ó dà pé irọ́ ni, kò jìnnà sí òtítọ́. Kí ló mú kí pásítọ̀ tó gbajúgbajà yìí, kí ló mú kó fi tako ọ̀rọ̀ Kẹ́mi Badenoch? Pásítọ̀ yìí fúnra lára rẹ̀ ló tún sọ di mímọ̀ pé èmi ò kí ń lọ night club rárá. Tẹ bá rí mi night club, èmi àtàwọn ọ̀rẹ́ mi àkọlọ́ṣe kíni, àkọlọ́ṣe àwọn nǹkan kan bẹ́ẹ̀ ni. Ẹ wo pásítọ̀ yìí, ẹ mọ̀ lẹ́ni ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Ẹ wá gbọ́ o, àwọn èèyàn kan mà ti ṣí ìwé ìrántí kan ọ̀rọ̀ kan. Wọ́n ní bàbá Kẹ́mi Badenoch ó ṣe àtìlẹ́yìn fún Sunday Ìgbòho. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Nígbà wo ni bàbá Kẹ́mi ṣe àtìlẹ́yìn fún Sunday Ìgbòho? Ṣé kì í ṣe ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ lánàá ni bàbá Kẹ́mi Badenoch fi ṣe àtìlẹ́yìn fún Sunday Ìgbòho? Ìròyìn yẹn ṣe bẹ́ẹ̀ ó kúnlẹ̀ láàárọ̀ ní bàbá Kẹ́mi Badenoch ó ti ṣe àtìlẹ́yìn fún Sunday Ìgbòho, kódà ó wà lára àwọn tí wọ́n ń jìjàgbara fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀rọ̀ yìí kan bàbá Bánjí Akíntóyè, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Ẹ wò ó, ọwọ́ ọlọ́pàá, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá arákùnrin kan tó ṣe bẹ́ẹ̀ tó jí ọkọ̀ amòfin kan, ó jí ọkọ̀ rẹ̀, ó gbé lọ pátápátá kó tó di wípé ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi. Níbo ló ti jí ọkọ̀? Ibo ni wọ́n ti gbámú? Kí ló pa òun àti aṣọ amòfin yìí, barrister, kí ló pa wọ́n pọ̀ tí ó fi di wípé wọ́n jí ọkọ̀ ẹni yìí lọ? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, ohun tá a máa jẹ là ń wá kiri o. Láṣẹ ọba mi aláwùrábí, àní pàdé ohun tó máa jẹ wá. Ẹ wò ó, eléyìí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí bí oníwàkuwà awakọ̀, reckless driver, bó ṣe ṣekú pa òṣìṣẹ́ ojú pópó kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ yìí fi wá lúgọ síta? Kí ló dé tó fi fariwo? Kí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gan sọ lórí ọ̀rọ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún kí lọ fún yín níròyìn eré ìdárayá. Ẹ jẹ́ ká máa kíra wa kú oríire pé Adémọ́lá Lookman, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣe bẹ́ẹ̀, ó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lánàá. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn wọ́n.
Mú nǹkan bọ̀ níbi ayẹyẹ náà. Ẹ wò, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá yànnàná àwọn ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ṣùgbọ́n níbi tá a dé dúró yìí, a fẹ́ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí abala kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀ èyí tá a pè ní láti orí pápá BGI TV. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ìròyìn ayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ̀ gbogbo wa o. Oríire, ẹ kú oríire, ẹ kú oríire ni wọ́n yóò máa kí wa níwọ̀n ìgbà tí oṣù yìí ń ṣe bẹ́ẹ̀ ó fẹ́ tẹnubọ epo láṣọba mi aláwòrán bí ẹ fowó àdúrà sílẹ̀. Àwakọ́ Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Ọdún ní mi ò mì kì í ṣe àìmọ̀fólókò àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Níbi tá a dé dúró yìí, òkèlè àkọ́bù mi ló ní ṣe pẹ̀lú ìròyìn ẹsẹ̀ kòkó ní ilẹ̀ adúláwọ̀. Oríire ló ti ń wọlé lọ́tún, ó ti ń wọlé sósì fún ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman látàrí bí wọ́n ṣe gbé fún lánàá, ìyẹn àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ fún ti ọdún 2024 gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní orílẹ̀-èdè Morocco ní alẹ́ àná. Gẹ́gẹ́ bí eléyìí ti ṣe wá wáyé ní àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan, bàbá rẹ̀ lẹ́rí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tó ń kí lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n ń kí kú oríire lẹ́yìn tí ó gba àmì ẹ̀yẹ yìí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń rí yìí ní àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní òkè òkun ni wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ni wọ́n fi ránṣẹ́ sí Adémọ́lá Lookman. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Adémọ́lá Lookman, òun náà William Troost-Ekong, àbálógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó kọ sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ pé "Bizarre brother, we are proud of you, Super Eagles captain William Troost-Ekong." Òun ni ó sọ eléyìí. Lẹ́yìn náà láti rí àwọn èèyàn, àwọn bíi agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Tosin Adarabioyo, òun náà ṣe bẹ́ẹ̀. Agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ìyẹn Dewsbury Hall, òun náà ṣe bẹ́ẹ̀, ó kọrin yìí fún Adémọ́lá Lookman. Bákan náà la rí àwọn èèyàn jàǹkànjàǹkàn káàkiri orílẹ̀-èdè àgbáńláyé. Kódà ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Rabiu Musa Kwankwaso, òun náà ṣe bẹ́ẹ̀, ó fi ọ̀rọ̀ ìkíni kú oríire ó fi ránṣẹ́ sí Adémọ́lá Lookman. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà, àwọn náà ṣe tiwọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Aya Victor Osimhen, òun náà ṣe tiẹ̀. Àwọn èèyàn tí a lè dárúkọ tán, mélòó la fẹ́ kà nínú yín Adípèlé? Àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Adémọ́lá Lookman. Kí wọ́n ṣe Adémọ́lá Lookman nìkan ni wọ́n fi ọ̀rọ̀ ìkíni ránṣẹ́ sí o, wọ́n tún fi ránṣẹ́ sí Chiamaka Nnadozie, ẹni tí ó gba aṣọ́lé tó dára jù fún ìgbà kejì ní ilẹ̀ adúláwọ̀. Àtíkù Abubakar, òun náà gbẹ̀yìn o. Gbogbo èèyàn ló ṣà ń kí Adémọ́lá Lookman wípé ó kú oríire. Àwa gan níkànnì tá a wà yìí gangan, BGI TV, bẹ̀rẹ̀ láti orí gíwá ìkànnì iléeṣẹ́ yìí, bàbá gbàgede ìmọ̀ fúnra lára rẹ̀, àkí Adémọ́lá Lookman wípé ó kú oríire o. Oríire náà a ṣe bẹ́ẹ̀ àbàkálẹ̀. Èmi fẹ́lẹ́ náà mo kí o, kó má dàbí pé mi ò bóníre yọ̀. Ẹ bóníre yọ̀ kí tiyín náà lè ṣe bẹ́ẹ̀ kó lè wá tó bá dé lọ́jọ́ iwájú, àwọn èèyàn náà kì í kú oríire. Adémọ́lá Lookman ní à ń pèrè rẹ̀ ní àárọ̀ òní. Tá a bá fi gbogbo èyí ṣètò, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ fún Adémọ́lá Lookman. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n wá sọ di mímọ̀ fún yín pé gẹ́gẹ́ bí ayẹyẹ ṣe wáyé lánàá, ìyẹn CAF Award ní orílẹ̀-èdè Morocco.
Ó ṣeé ṣe kẹ́ má láǹfààní láti wà ńbẹ̀, ó dẹ̀ ṣeé ṣe kẹ́ má láǹfààní láti wò ó lójú amóhùnmáwòrán ìkànnì TV tiyín. Ẹ jẹ́ kí wá sọ ọ́ di mímọ̀ bí àwọn àmì ẹ̀yẹ yẹn bí wọ́n ṣe gbé kalẹ̀ ní àná òde yìí. Ẹ jẹ́ kí kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. A ti mọ̀ wípé Adémọ́lá Lookman, òun fúnra lára rẹ̀, òun ni ó gba agbábọ́ọ̀lù àmì ẹ̀yẹ fún àwọn agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ ká lọ síbi tí wọ́n ti fún èèyàn kan ní Women Interclub Player of the Year, Sanaa Mssoudy, òun ni wọ́n fún. Men's Interclub Player of the Year, Ronwen Williams, òun ni wọ́n gbé fún. Tàbá sọ̀rọ̀ nípa Women's Club of the Year, ikọ̀ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, TP Mazembe, òun ni wọ́n gbé fún ní àná òde yìí. Tí a bá sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù lágbo tí àwọn ọkùnrin ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn Men's Club of the Year, Al Ahly ni wọ́n gbà á lánàá òde yìí. Tàbá wá sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tó ṣe dáadáa jù fún ọdún 2024, Men's National Team of the Year, Ivory Coast, àwọn ni wọ́n gbà á ní àná òde yìí. Nígbà tó wá di agbo tí àwọn obìnrin, Women's Player Team of the Year, ìyẹn Women's National Team of the Year, orílẹ̀-èdè Nàìjíríà, àwa la gbé wálé o. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, àwọn ló gbé àmì ẹ̀yẹ yẹn wálé. Tàbí wọ́n sọ̀rọ̀ nípa Men's Younger Player of the Year, Lamine Camara, òun ni wọ́n gbé fún ní àná òde yìí. Women's Young Player of the Year, Doha El Madani, òun ni ó gbà á lánàá. Tàbá sọ̀rọ̀ nípa aṣọ́lé tó dára jù fún ọdún 2024 ní àná òde yìí, ta ni wọ́n gbé fún? Ọmọ wa náà ní Chiamaka Nnadozie, òun ló gbà á fún ìgbà kejì. Men Goalkeeper of the Year, Ronwen Williams, òun ni ó gbà á lánàá òde yìí. Women's Coach of the Year, Lamin Bumedi, òun ni ó gbà á. Men's Coach of the Year, Emerse Faé, òun ni wọ́n gbé fún ní àná òde yìí. Goal of the Year, Angola's ọmọ Angola kan tí wọ́n porúkọ rẹ̀ ní Mabululu, òun ni wọ́n gbé fún ní àná òde yìí. Gbogbo ẹ̀ báyìí ló ṣe wáyé nípa ti ayẹyẹ CAF Award tí wọ́n ṣe ṣe ní àná òde yìí. Adémọ́lá Lookman, òun ló ṣe bẹ́ẹ̀, òun ló gba àmì ẹ̀yẹ yẹn tí ayé ń parí, tí wọ́n ń pariwo ẹ̀ lásìkò yìí. Ẹ wo Adémọ́lá Lookman, Victor Osimhen, òun náà wà ní best 11 fún ti àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà la rí tàwọn obìnrin, àrí Rasheedat Ajibade, àrí Chiamaka Nnadozie, Asisat Oshoala, àjẹrí Alozie, àrí àwọn oríṣiríṣi àwọn agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wà ní first 11 ti ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bó ti ṣe wáyé lánàá. Ẹ wo, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, inú wa ń dùn bàbá ní ká máa sọ lọ. Ẹ bá gẹ̀ẹ́sì nínú wa lẹ́nìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ ní kọsẹ̀ rárá. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀. Ìròyìn eléyìí náà ló ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìpalẹ̀mọ́ ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ èyí tí yóò máa wáyé ní ọdún tó ń bọ̀ nínú oṣù kejìlá. Wọ́n ní wọ́n ti mú ọjọ́ ayẹyẹ ìyíkótó, ìyẹn draw, èyí tí wọ́n yóò máa ṣe láti mọ ikọ̀ agbábọ́ọ̀lù tó orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ ní àná lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ ti àjọ CAF. Wọ́n ti wá sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Morocco ní ìlú Rabat ní gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ ìyíkoto yìí yóò ti máa wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Eléyìí tí wọ́n bá ṣe tán la máa mọ ikọ̀ agbábọ́ọ̀lù tó orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú níbi ìdíje AFCON ti ọdún 2025. Ẹ má gbàgbé ìpè ipò kejìlá mú níbi tí ó ti wáyé kẹ́yìn níbo ní orílẹ̀-èdè Ivory Coast, níbi tí wọ́n ti nà wá nípele àṣekágbá pẹ̀lú àmì ayò 2-1 ni wọ́n fi gbé fún orílẹ̀-èdè Ivory Coast. Ẹ jẹ́ mi kúrò níbẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé wípé láti ọjọ́ 21, December 21 ọdún 2025 sí ọjọ́ Àìkú Sunday, January 18 ọdún 2026 ní ìdíje yẹn yóò máa fi gbìnàyà ní orílẹ̀-èdè Morocco. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ òkèèrè. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ni wọ́n ti sọ di mímọ̀ pé tó bá ti di ìpele karùn-ún, round of five, ni àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa lo ẹ̀rọ VAR, ẹ̀rọ tí ń ṣe ìrànlọ́wọ́ fún adarí ayò lórí pápá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ́ di mímọ̀ fún àwọn ènìyàn níbi ìpàdé tí wọ́n ṣe lánàá. Wọ́n ní eléyìí ni àwọn fẹ́ fi mú àyípadà rere àti ìdàgbàsókè tó nítumọ̀ bá ìdíje náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lẹ́yìn tí ìpàdé náà wáyé ní àná, àwọn ti wá gbà síra wọn lẹ́nu, àwọn ti gba ìtọ́ ara Ara wọn dámì wípé tó bá fi di ìpele karùn-ún, fifth round ti ìdíje náà, àwọn yóò bẹ̀rẹ̀ sí ní lo ẹ̀rọ VAR láti rí pé àwọn mójútó àwọn nǹkan kan àti wípé àwọn ṣe lè láti mú àdínkù bá àṣìṣe àwọn adarí ayò lórí pápá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹ̀rọ VAR ó ti ń fẹ́ máa di lílò báyìí o níbi ìdíje FA Cup ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, gẹ́gẹ́ bí ìgbìmọ̀ náà ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Kylian Mbappe, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Kylian Mbappe òun ni ó ti dé láti ibi ìfarapa rẹ̀, yóò sì máa tẹkọ̀ létí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ sí ìlú Doha, níbi tí wọn yóò ti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí wọ́n pè ní Intercontinental Cup Final. Gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé, wọ́n sọ di mímọ̀ lánàá pé Kylian Mbappe ni yóò máa pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá láti lọ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ má gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí ni ó ṣe gudugudu méje yàyà mẹ́fà kí ìfarapa náà tó dé, ṣùgbọ́n níbi tọ́rọ̀ yìí dé dúró, wọn ní tó bá fi máa di ọ̀la nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tẹ́ bá rí Adémọ́lá Lookman lórí pápá. Wọn ní ìfarapa rẹ̀ ó ti ṣe kíni, ó ti jìnnà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú èyí tí wọ́n nínú àtẹ̀jáde tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid fi léde. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona níbi tí màá ti máa fi ṣe lọ ní àárọ̀ òní. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Lamine Yamal, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó mà ti ṣe bẹ́ẹ̀, ó mà ti ní ìfarapa níbi orúnkún ẹsẹ̀ rẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Barcelona tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leganes ní ọjọ́ Àìkú Sunday. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n fi léde lọ́jọ́ Àìkú, lọ́jọ́ Ajé àná, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé ẹ wò ó, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti ní ìfarapa o. Lamine Yamal ni à ń pè rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà, wá ní ìfarapa yìí ó máa tó bí ọ̀sẹ̀ 3 sí 4 kó tó lè jiná dáadáa. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé Lamine Yamal yóò máa lọ fún ìsinmi ọ̀sẹ̀ 3 àbí ọ̀sẹ̀ 4 látàrí ìfarapa èyí tí ó ní. Bí ẹ kò bá gbàgbé, ẹ rí pé Lamine Yamal yìí ó jẹ́ agbábọ́ọ̀lù tó ṣe kíni, tó ṣe kànrìnkànrìn, tó ṣe iyebíye fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona látìgbà tí wọ́n ti ń ṣe kíni, nígbà tí wọ́n ti ń lò ó láti ayé ìgbà tí Xavi. Ẹ wo ẹ̀yin ọmọ Barcelona, ẹ mú mọ́ra o, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa rọ́pò agbábọ́ọ̀lù yìí kó má bàa pa yín lára púpọ̀ jù. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ tòní nípa ti ìròyìn eré ìdárayá. Lẹ́ẹ̀kan sí, àkè Adémọ́lá Lookman kú oríire àmì ẹ̀yẹ èyí tí ó gbà. Tá a máa sọ̀rọ̀ Ballon d'Or nílẹ̀ adúláwọ̀, èyí tó gbà lánàá náà ni à ń pè ní àmì ẹ̀yẹ Ballon d'Or ní ilẹ̀ adúláwọ̀. Ẹ bá rí àmì ẹ̀yẹ gan, ẹ rí kó jọ Ballon d'Or, ṣùgbọ́n kì í ṣe Ballon d'Or. Ẹ wo, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ ní. Ìròyìn tán, ìròyìn ṣẹ́kù ni a fẹ́ fi ṣe ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn tá a fẹ́ máa mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ wípé àwọn yóò máa tẹ́ pẹpẹ ètò ìṣúná ọdún 2025 síwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ọ̀la òde yìí, ṣèbí wọ́n sọ pé kò ní wáyé tẹ́lẹ̀, kí ló tún ṣẹlẹ̀ tí wọ́n fi ronú pìwàdà? Ẹ gbọ́ lẹ́ni ni kò ní dọ̀là. Pásítọ̀ kan tó ti tako ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch sọ, ó ní ọ̀rọ̀ kan wà tí Kẹ́mi Badenoch èyí tí ó sọ tí òun ò ṣe bẹ́ẹ̀, tí òun fi taratara gbà, irọ́ ló ń pasẹ̀. Irú ọ̀rọ̀ wo ni Kẹ́mi Badenoch tí pásítọ̀ yìí fi yarí kanlẹ̀ pèsè irọ́ ni ó pa? Mo sọ ọ́ di mímọ̀ fún yín pé bàbá Kẹ́mi tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí gangan, owó mà ti ṣe àtìlẹ́yìn fún Sunday Ìgbòho, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ńgbà wo ló ṣe àtìlẹ́yìn fún? Kí ló mú tó fi ṣe àtìlẹ́yìn fún Sunday Ìgbòho? Kí nǹkan tí Sunday Ìgbòho gangan ṣe òun àti bàbá Bánjí Akíntóyè tí bàbá Badenoch fi ṣe àtìlẹ́yìn fún? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Àwọn ènìyàn tí wọ́n ń sọ di mímọ̀ fún Ọbásanjọ́, Goodluck Jonathan, IBB àti àwọn èèyàn bíi Buhari pé ẹ lọ kóra yín Bọ̀ ẹ lọ dá ẹgbẹ́ òṣèlú tí yín lẹ̀, kẹfì lé ẹgbẹ́ òṣèlú tó wà lórí oyè, kẹfì lé wọn kúrò níbẹ̀. Àwọn wo ló tún sọ̀rọ̀ eléyìí? Ẹ gbogbo ẹ̀ pátápátá ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tó jí ọkọ̀ amòfin kan láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan kọ́wọ́ tó bá, báwo ni ọwọ́ pálábá rẹ̀ ṣe ṣẹ́gi? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n lọ sókè náà kí n má tọ́ ọbẹ̀ wò tán lórí iná. Ẹ jẹ́ kí n lọ sókè, bí n bá dé kí wàá túṣu désàlẹ̀ kókó fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì tí a wà yìí gangan. Níbí ni mo ti fẹ́ ṣe bẹ́ẹ̀ máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ ti gbọ́ bí mo ṣe fún yín nípa ti ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV. Níbi tá a dídúró yìí àti kí Adémọ́lá Lúkmọ̀ tán, ó yẹ jẹ́ ká bọ́ sí ojú iṣẹ́ nípa ti bí a ṣe máa túṣu dísàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi tó jẹ́ tí kò gbọdọ̀ ráwọn ọbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní ibi tí wọ́n ti sọ di mọ̀ wípé ẹ wò ó, wọ́n ti sọ wípé Adégún, wọ́n tún sọ pé Adé Ògún mọ́ ló dífá fún ọ̀rọ̀ kan tí wọ́n sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fi lélẹ̀ wípé yóò máa ṣe bẹ́ẹ̀, yóò máa tẹ́ pẹpẹ ètò ìṣúná ọdún 2025, ìyẹn bọ́jẹ̀tì yẹn, síwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi eléyìí léde wípé tó bá máa fi di ọjọ́ 18 oṣù kejìlá ọdún tí a wà yìí gangan, ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa tẹ́ pẹpẹ ètò ìṣúná ọdún 2025, èyí tí iye rẹ̀ jẹ́ 47.96 trillion naira. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé, Àtíkù Bàgúdù, òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ ajé àná níbi tó ti ń jábọ̀ fún àwọn oníròyìn lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ èyí tí ó wáyé. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà ló bá di ọ̀la, wọn yóò máa tẹ́ pẹpẹ ètò ìṣúná yìí sí iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ̀ka tí ọ̀rọ̀ epo òun ló ṣe bẹ́ẹ̀ ni ló gba owó tó pọ̀ jù nínú ètò ìṣúná yìí. Wọ́n ní àwọn ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, tó bá fi máa di ọ̀la tí wọ́n bá yànnàná ẹ̀, ẹ máa mọ bí àwọn owó yẹn bí wọ́n ṣe pín wọn ní sọ̀rísọ̀rí sí àwọn ètò lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ mọ̀ èyí tí ètò ọrọ̀ ajé, ẹ mọ̀ èyí tí ètò ọ̀gbìn, ẹ mọ̀ èyí tí gbogbo eré ìdárayá, ẹ mọ̀ bí wọ́n ṣe pín àwọn owó yẹn tí wọ́n fi tó iye yẹn ní àná òde yìí. Ṣùgbọ́n lásìkò yìí, ohun tí ó jẹyọ ní àsìkò tá a wà yìí ni wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa tẹ́ pẹpẹ ètò ìṣúná ọdún 2025 síwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó bá máa fi di ọ̀la. Lẹ́yìn náà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òun ló ti pe àwọn ta ni àwọn ilé-iṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ ní pé ẹ wò ó, ẹ ṣe àtìlẹ́yìn fún mi, mo rọ̀ yín ní kẹ́ ṣe àtìlẹ́yìn fún àbádòfin àtúnṣe owó orí èyí tí ó ti ń pariwo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣe yanilẹ́nu pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọn kò mọ àǹfààní tó dìrọ̀ mọ́ àbádòfin àtúnṣe owó orí yìí. Ni mo ṣe rọ̀ yín gẹ́gẹ́ bí ilé-iṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, ẹ bá mi pariwo rẹ̀ dáadáa nípa ti àwọn àǹfààní tó sodo síbi àbádòfin àtúnṣe owó orí yìí kó lè di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ìròyìn àti ìlanilóòyẹ̀, ìyẹn Mohammed Idris, òun ló gbẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ níbi ìpàdé àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ kan èyí tó wáyé ní ìpínlẹ̀ Èkó lánàá. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ní àwọn nǹkan tó dá lọ́wọ́ nípa ti èròǹgbà Fún àbádòfin àtúnṣe owó orí èyí tí àwọn apá àríwá kan àbí àwọn èèyàn kan tí wọn kò fi taratara gbà á ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n òun rọ̀ yín lásìkò yìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣe àtìlẹ́yìn fún wa nípa ti pípolongo àbádòfin yìí, nípa ti àǹfààní tó sọdí sínú rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Daily Post. Kódà ìwé ìròyìn The Nation wọ́n gbé jáde kàṣàgbà ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, Defence Headquarters, ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò sóhun tó jọ o, kò jọ lákè, kò jọ lẹ́gbàá, kò jọ lóko nípa ti èròǹgbà èyí tí àwọn èèyàn kan sọ wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè France wọ́n fẹ́ wá ṣe ibùdó wọn sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí wọ́n ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọ̀gágun Edward Buba, ló wá ti fi ọjọ́ Ajé àná sọ di mímọ̀ láti ìlú Àbújá wípé àwọn tí ń gbọ́ awuyewuye o, wípé àwọn èèyàn kan sọ wípé àwọn iléeṣẹ́ ológun orílẹ̀-èdè France wọ́n ń bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti wá dá iléeṣẹ́ tiwọn náà sílẹ̀. Eléyìí kì í ṣe òtítọ́ ìròyìn o, irọ́ tó jìnnà sí òtítọ́ ni ẹni yìí sọ di mímọ̀ fún gbogbo àwọn oníròyìn ní àná, wípé kékulé wọn kó gbọ́ kó lọ sọ fún toko, kí àtọ̀ wọn gbọ́ kó lọ rò fún ọbẹ̀, wípé kò sóhun tó jọ o, wípé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè France wọ́n ń bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti wá fi ìdí kalẹ̀ nípa ti iṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Bùbá wa rọ gbogbo àwọn ará ìlú wípé ẹ wò ó, ọ̀rọ̀ awuyewuye báyìí wọ́n máa fẹ́ fi ṣì yín lọ́nà ní ẹ̀yin ni kẹ́ ẹ máa wo bẹ̀, ẹ gbójú ẹ̀kọ́ tí kún sí gbogbo àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ yìí. Bákan náà ló ṣèlérí pé gbogbo ohun tó bá gbà láti máa tẹ̀síwájú nípa ti ọ̀rọ̀ ètò ààbò fún dúkìá àti ẹ̀mí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a máa tẹ̀síwájú láti máa ṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lórí bí wọ́n ṣe sọ di mímọ̀ pé kò sóhun tó jọ o, wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè France wọ́n ń bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe àwọn nǹkan bíi iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹgbẹ́ òṣèlú kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tuntun bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ó fẹ́ dàbí ọ̀rọ̀ àmọ̀ràn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni o, ṣùgbọ́n sí àwọn èèyàn kan kò dàbí ọ̀rọ̀ àmọ̀ràn, ó dàbí òtítọ́ tí wọ́n sojú abẹ́rẹ́ ní kò ní o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú kan tí a mọ̀ sí African Democratic Congress, ADC, Olóyè Ralph Nwosu, òun ni ó ti pe àkíyèsí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó bàbá, ìṣèjọba yín, ẹ fi òpin sí ọ̀nà tẹ́ ẹ lọ ń gbà yá owó tí ò nítumọ̀, senseless borrowing. Òun ni ó pe àkọlé owó yìí gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé ẹgbẹ́ náà èyí tí ó wáyé ní ìlú Àbújá lánàá. Nwosu kọ́kọ́ bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń pé ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń yáwó káàkiri yìí kò nítumọ̀, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ń dẹnu kọlẹ̀ tó yẹ kẹ́ ẹ gbájúmọ́, owó lẹ lọ ń yá kiri láti gbà ìwáṣẹ̀ tẹ́ ti dé orí àlééfà, kí lẹ fẹ́ fowó náà ṣe? Èyí tẹ́ ti ń yá tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí lẹ fi ṣe? Ẹ kò fi ṣe ohun tó nítumọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Nwosu wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, eléyìí kò dàbí ọ̀rọ̀ àmọ̀ràn ni o àti ọ̀rọ̀ tá a lè fi ṣe ìrànlọ́wọ́ fún ìṣèjọba tó wà lórí oyè lásìkò yìí. Kì í ṣe pa àbínú sí yín o, ohun tá a lè fi ya yín, owó tá a lè ya yín láti sọ fún yín, owó ìtò nítumọ̀ tẹ́ lọ́ ń yá káàkiri, ẹ fi òpin sí. Nwosu wá sọ di mímọ̀ nípa ti ohun tí ẹgbẹ́ òṣèlú tirẹ̀ gangan tó ní lọ́kàn. Wọ́n ní ẹ wò ó, àwọn fẹ́ ṣe nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí yóò fi òpin sí ọ̀rọ̀ àwọn olóṣèlú tí wọ́n ń ṣe màdàrú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí ìwájú pé ẹ wò ó, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbóríyìn fún iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ má jẹ́ ká parọ́, àwọn fúnra lára wọn wọ́n ṣe dáadáa. Tàbá wo nípa ti ètò ìdìbò tó ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà ọdún mélòó kan sẹ́yìn, pàápàá jùlọ èyí tí ó wáyé kọjá, á rí i pé ẹgbẹ́ àjọ elétò ìdìbò INEC wọ́n ṣe dáadáa nípa ti àwọn ojúṣe wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Nwosu, alága fún ẹgbẹ́ òṣèlú ADC, òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tí ó gba ìjọba àpapọ̀ lámọ̀ràn wípé gbogbo owó tí ò nítumọ̀ tẹ̀ ń yá káàkiri yìí, ìbá dára kẹ́ fi òpin sí. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí láàárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ ṣe ẹ̀rí rẹ̀, ẹ lọ síbẹ̀ kí ẹ lọ ṣe ẹ̀rí rẹ̀ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Délé Fárótìmí. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ yìí ó sì ń ṣe bẹ́ẹ̀, ó sì ń jà rìnrìn nílẹ̀ ní àná òde yìí la gbọ́ tí Délé Fárótìmí fúnra lára rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tó fi rán wípé òun kò rán ẹnikẹ́ni o láti lọ bóun bẹ Afẹ́ Babalọ́lá láti rí pé kí wọ́n jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sùn èyí tí wọ́n fi kan Délé Fárótìmí. Eléyìí ó fi ṣe àfọ̀mọ́ sí ọ̀rọ̀ kan tí àwọn ìtàn ń gbé káàkiri nígbà tí wọ́n rí ẹni tí ń ṣe adíje dupò tẹ́lẹ̀ rí, ìyẹn Peter Obi, ní ọ̀dọ̀ Afẹ́ Babalọ́lá ní ìpínlẹ̀ Èkìtì. Eléyìí ni òun fúnra lára rẹ̀, ìyẹn Délé Fárótìmí, fi wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, kò sóhun tó jọ, èmi kò rán ẹnikẹ́ni láti lọ ṣe kíni láti bá mi lọ bẹ̀bẹ̀ ní àná òde yìí sí àárọ̀ yìí. Láti wá gbọ́ wípé àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ ẹgbẹ́ agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni wọ́n ti ń pè fún ìtúsílẹ̀ Délé Fárótìmí ń báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé bí wọ́n ṣe ń dá dúró yìí, wọ́n ti ń tàpá sí ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ó dàbí agbẹnusọ fún ẹgbẹ́ àwọn agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn yìí. Ó ní ẹ wò ó, àwọn fẹ́ fi èròǹgbà wọn hàn wípé bí wọ́n ṣe ń ṣe Délé Fárótìmí yìí kò tẹ́ àwọn lọ́rùn, àti wípé àwọn ò tí ì rí ìdájọ́ òdodo tó múlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ọ̀nà tí wọ́n fi gbé Délé Fárótìmí kò bá òfin mu, ọ̀nà tí wọ́n fi ń dá jókòó náà kò ṣe bẹ́ẹ̀, kò bá òfin mu ni wọ́n fi sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí lórí ọ̀rọ̀ Délé Fárótìmí, a fẹ́ sọ fún àwọn tí ọ̀rọ̀ kan, ẹ fi sílẹ̀ o, bí bẹ́ẹ̀ kọ́ àwa náà á bá yín wọ ṣòkòtò kan náà ní o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n tún wá pè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí wípé ẹ wò ó, wọn ti ṣe ìdájọ́ òdodo rárá rárá. Ohun tí wọ́n ń ṣe lásìkò yìí ni wípé wọ́n rólé apá kan, wọ́n dá apá kan sí, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wò ó, àwọn ẹgbẹ́ wọ̀nyí wọ́n kóra wọn jọ pọ̀ o, àwọn tí wọ́n wá láti Èkó, ìpínlẹ̀ Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun àti Oǹdó. Wọ́n ní ẹ wò ó, ó ṣeéṣe kí àwọn lọ sí ìpínlẹ̀ Èkìtì o láti lọ fi èròǹgbà wọn hàn dáadáa. Eléyìí àwọn kọ́kọ́ fi síwájú lórí ọ̀rọ̀ Délé Fárótìmí ni o, wípé ẹ fi sílẹ̀, ẹ yọ̀ǹda rẹ̀ kó máa bá tirẹ̀ lọ. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́, àwọn èèyàn kan tí wọ́n tún jẹ́ ẹgbẹ́ mìíràn ni wọ́n ti ń pè fún òmìnira àwọn èèyàn kan tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi ọwọ́ òfin gbé, tí wọ́n sì jẹ́ olùwọ́de. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ará bí yìí, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé ohun tí wọ́n ń ṣe ó ń ṣe bẹ́ẹ̀, ó lọ ní ìbámu ohun tí ó yẹ kó máa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bá sọ̀rọ̀ nípa fífi ẹ̀hónú hàn ní ọ̀nà tó ṣe kíni tó lọ ní àlàáfíà. Òun ni wọ́n fi sọ di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí wọ́n ṣe lọ kó àwọn olùwọ́de wọ̀nyí ní ìlú Ìbàdàn kò dùn mọ́ àwọn nínú. Wọ́n ní àwọn aráabí yìí ni wọ́n fi èròǹgbà wọn hàn látàrí bí àwọn nǹkan tó jẹ́ bí dúkìá wọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń wó lulẹ̀. Ẹgbẹ́ òṣèlú African Action Congress, AAC, àwọn ni wọ́n sọ eléyìí sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ wò ó, ẹ fi àwọn olùwọ́de 12 yìí, ẹ fi wọ́n sílẹ̀, ọ̀nà tẹ́ fi gbé wọn kò tẹ́ wa lọ́rùn. Àwọn aráabí yìí kí ni wọ́n ṣe tó pọ̀ jù? Wọ́n ń fi èròǹgbà wọn hàn bẹ́ẹ̀ ṣe dá ba dúkìá wọn jẹ́, bẹ́ẹ̀ ṣe ṣe àwọn nǹkan tí ò ní túmọ̀ sí wọn. Ọwọ́ fi èròǹgbà wọn, ẹ bá di ó wá di pé ẹ wá ń fi ọwọ́ òfin gbé wọn. Eléyìí àwọn ò ní gbà o, we no go gree ní ọ̀rọ̀ náà tí wọ́n ń pariwo. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú yìí ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n bu ẹnu àtẹ́ lu ọ̀nà tí wọ́n fi gbé àwọn 12 wọ̀nyí. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ojú ẹsẹ̀ àmọ́ là ń sọ nísìnyí o, wípé ẹ yọ̀ǹda wọn láti máa bá tiwọn lọ láyọ̀ àti àlàáfíà, ẹ lè máa fi ọwọ́ lágbá wa lójú. Ẹ wò ó, àwọn aráabí yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wípé a wà pẹ̀lú àwọn tí ẹ fi ọwọ́ òfin gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí. Lára àwọn tí wọ́n sọ di mímọ̀ ni wọ́n jẹ́.
àwọn ọmọ Yorùbá kan. Ó wá rọ gbogbo àwọn mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ náà kàn, tí àwọn mọ̀lẹ́bí wọn tí wọ́n ti wà ní kọ́lọ́fín tí wọ́n fi wọ́n sí lásìkò yìí pé ẹ wò ó, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ lásìkò tó le yìí, a sì rí pé ìdájọ́ òdodo ló máa lékè lórí ọ̀rọ̀ ohun tí à ń bá lọ yìí. Wọ́n máa fi wọ́n lẹ̀ o gẹ́gẹ́ bí a ti ṣe sọ di mímọ̀ yìí. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Nigerian Tribune kẹ́yìn náà lè ṣe bẹ́ẹ̀ kẹ́ lè jẹ àǹfààní rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kàn, níbi tí eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé iléeṣẹ́ epo lórílẹ̀‐èdè Nàìjíríà NNPCL ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé àwọn ti mú àdínkù bá owó epo jálá kan lórílẹ̀‐èdè Nàìjíríà? Níbo ni wọ́n já sí? Níbo ni wọ́n ti ń gbé bọ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ ní iléeṣẹ́ epo orílẹ̀‐èdè Nàìjíríà NNPCL ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé àwọn ti mú àdínkù bá owó epo petrol ní orílẹ̀‐èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń tà káàkiri àwọn ilé epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn kan ló wá ṣe àbẹ̀wò sí àwọn ilé epo lọ́lọ́kan-ò-jọ̀kan yìí ní ìlú Ìbàdàn ni wọ́n fi rí wípé ẹ wò ó, wọ́n ti ń ta petrol ní ₦1,025 láti 1,040 naira tí wọ́n ń tà á tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n já sí ₦1,025 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n tún sọ pé wọ́n tún tẹ̀síwájú, wọ́n tún já sí ₦1,015 per litre gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé báyìí ni wọ́n sì ṣe ń tà lọ́wọ́, tí àwọn èèyàn fi sọ di mímọ̀ pé wọ́n ṣe díẹ̀ nínú ti èyí tó wà nílẹ̀ yìí nípa mímú àdínkù bá owó epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo ni o, ilé-iṣẹ́ epo orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n máa ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti mú àdínkù bá owó epo jálá kan lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí. Wọ́n wá sọ di mímọ̀ pé àwọn ẹgbẹ́ alágbàtà epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, a ti ń rí epo díẹ̀díẹ̀ gbà láti ibùdó ìfọpo èyí tí ó jẹ́ ti ìlú Port Harcourt láti ìgbà tí iṣẹ́ ti bẹ̀rẹ̀ níbẹ̀ lóní pẹrẹwu. Wọ́n ní èyí tí àwọn ń gbé nílé iṣẹ́ Dangote náà kò ṣe ìpalára fún àwọn, ṣùgbọ́n àwọn kò rí pé àtúnṣe díẹ̀díẹ̀ ó ti ń wáyé. Èyí tó jà jù òun ni pé ilé-iṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL wọ́n ti mú àdínkù bá owó epo petrol lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ̀yìn tí ọ̀rọ̀ náà kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì wọn èyí tí wọ́n gùn lé nígbà tí ẹnu wọn kò pẹ̀lú ìjọba ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ohun tí wọ́n bá ìjọba náà fà òun ni ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù tí ìjọba ìpínlẹ̀ náà tí wọ́n kọ̀ láti sọ. Ṣùgbọ́n ní àná òde yìí ni wọ́n jókòó pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ àwọn òṣìṣẹ́ wọ̀nyí tí wọ́n sì jọ ṣe ìpàdé ni wọ́n fi sọ di mímọ̀ pé ẹ wò ó, ìjọba ti gbà láti san owó òṣìṣẹ́ tó kéré jù, ìyẹn minimum wages fún wa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe aṣojú wọn fún ẹgbẹ́ òṣèlú NLC àti TUC ní pé ẹ wò ó, tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ti gùn lé ìyanṣẹ́lódì o láti ọjọ́ 1 oṣù kejìlá ọdún tí a wà yìí, ṣùgbọ́n nígbà tá à ń bá lọ wọ́n pè wá, wọ́n bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ náà ìyẹn Ismaila Oko ṣẹ̀ṣẹ̀ sọ di mímọ̀ pé lásìkò yìí àwọn ti gbà pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Nasarawa wípé àwọn yóò padà sí ẹnu iṣẹ́ lẹ́yìn tí àwọn náà ṣèlérí pé àwọn yóò ṣe àtúnṣe nípa ti owó òṣìṣẹ́ tó kéré jù ní ìpínlẹ̀ náà èyí tí ó ti ń ṣe bẹ́ẹ̀ tí àwọn ìpínlẹ̀ kan ti ń san tí àwọn kọ̀ láti san lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kí ẹ lọ ṣe kíni, kí ẹ lọ mójútó níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ Kẹ́mi Badenoch. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ kan èyí tí ẹnìkan tó jẹ́ pásítọ̀ wo ni mò ń pè rẹ̀, pásítọ̀ tí wọ́n pè orúkọ wọn ní Pásítọ̀ Tóbi Adégbóyèga, olùdásílẹ̀ ilé ìjọsìn Salvation Proclaimers Anointed Church ni wọ́n sọ wípé bàbá yìí ó jẹ́ olùdásílẹ̀ rẹ̀. Wọ́n ní pásítọ̀ yìí ó ti kọ́kọ́ sọ̀rọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé òun tòun òun kì í lọ sí night club. Àwọn èèyàn tí wọ́n rí òun ní night club, ẹ má dá wọn lóhùn. Òun àti Àwọn ọ̀rẹ́ òun, àwọn kọ̀ ló ń gbafẹ́ níbẹ̀, àwọn kìdẹ̀ ń ṣe pé òun ń ṣe ju ara òun lọ, òun wọ̀n bá ara òun, òun kò kọjá àyè òun gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run. Tẹ́ bá rí òun ní night club, nǹkan tóun ṣe ni kì í ṣe pé òun gbádùn night club lọ títí bẹ́ẹ̀ yẹn o. Ọ̀rọ̀ yìí ni bàbá yìí sọ débi ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí Kẹ́mi Badenoch, ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ kan ní United Kingdom, èyí tí ó sọ gẹ́gẹ́ bí ó ṣe tán mọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé, Kẹ́mi Badenoch ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé ọmọ Yorùbá ni òun sẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Láìpẹ́ yìí ni Kẹ́mi Badenoch ṣe àpèjúwe àwọn ìrírí tí kò lè gbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó kojú iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó ṣe pẹ̀lú ìwé ìròyìn kan. Níbẹ̀ ni Kẹ́mi Badenoch ti sọ di mímọ̀ pé a ṣe rí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, ojú gbọ̀hún tí ó nípa ti àwọn ìwà kan èyí tí wọ́n máa wò. Òun ò lè gbàgbé bí wọ́n ṣe jí aago ọwọ́ àti bàtà àbúrò òun lọ́jọ́ tí nǹkan ṣẹlẹ̀ àbí lọ́jọ́ tí nǹkan dá àwọn papọ̀, gẹ́gẹ́ bí Kẹ́mi Badenoch ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ti fi ránṣẹ́ sí Kẹ́mi Badenoch látàrí ọ̀rọ̀ kan èyí tí ó sọ tó fi mọ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Kashim Shettima, tóun náà fi bu ẹnu àtẹ́lù pé ọ̀rọ̀ tó sọ yìí kò ní ìtumọ̀. Eléyìí ni ó tún wá tàn débi tí pásítọ̀ yìí, Pásítọ̀ Tóbi Adégbóyèga, ó fi wá dá Kẹ́mi Badenoch lóhùn nípa ti ọ̀rọ̀ tó sọ. Ó ní wò ó, Kẹ́mi Badenoch, èmi ò gba èyí tí ó sọ yẹn, èmi kò gbà á mọ́ra rárá. Mo fẹ́ ṣe bẹ́ẹ̀, mo fẹ́ fi àáké kọ́rí, mo fẹ́ yarí kanlẹ̀ wípé ọ̀rọ̀ tó sọ yẹn ní ọdún 2023, ọdún 2024, báàgì wọ́n gba báàgì rẹ̀ tó kún fún owó àti fún ẹ̀rọ ìléwọ́ fóònù ní ìlú United Kingdom ní London. Èmi ò gbàgbọ́, irú ò lè ṣẹlẹ̀ ní ìlú United Kingdom. Gẹ́gẹ́ bí pásítọ̀ yìí ti ṣe sọ di mímọ̀ wípé ó dàbí wípé ó fẹ́ ní ìwà Yorùbá àti ìwà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní tòótọ́ láti fi máa takò àwọn èèyàn kan ní ìlú United Kingdom. Pásítọ̀ yìí ó sọ di mímọ̀ pé òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tí òun rí i pé ó ń sọ eléyìí, ṣùgbọ́n òun kọ̀ rí i pé Kẹ́mi Badenoch kò sọ eléyìí dáadáa tó bá ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí tó sọ yìí ó kù díẹ̀ káàtó. Bàbá yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ní Kẹ́mi Badenoch irọ́ ló pa èyí tí ó sọ wípé wọ́n já báàgì rẹ̀ àbí ẹ̀rọ fóònù yẹn wọ́n já gbà mọ́ ẹ lọ́wọ́ ní ìlú United Kingdom ní orílẹ̀-èdè London. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àwọn èèyàn kan ni wọ́n ti pe OBJ, Buhari, IBB, Ibrahim Babangida àti Ebele Jonathan wípé ẹ parapọ̀, ẹ di ọ̀kan, ẹ dá ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀, kẹwàá di ṣe kíni, kẹwàá lé ìṣèjọba tó wà lórí yìí, kẹ lé kúrò. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn. Kí ló mú kó sọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn. Bí bá dé, màá yànnàná ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ó kù ó kù nìbọn ró, ìdajì ejò kì í bá wọn gbé nínú ihò. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, kí n ṣe bẹ́ẹ̀ kí n fún yín ní àwọn ìròyìn yẹn tí ó kù lọ́wọ́ mi láàárọ̀ òní. Ẹ má gbàgbé wípé mo sọ di mímọ̀ fún yín pé àwọn èèyàn kan ló ti sọ di mímọ̀ fún Ọbásanjọ́, IBB, Goodluck Ebele Jonathan àti Muhammadu Buhari wípé ẹ kóra yín papọ̀ láti ṣe kíni, láti dá ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀, kí ẹ sì lé àwọn èèyàn kan tí wọ́n wà lórí oyè lásìkò yìí, kẹ́ ẹ lé wọn kúrò. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága fún ìgbìmọ̀ àwọn èèyàn kan láti apá gúúsù, apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, tí ó tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Salihu Lukman, ni ó ti kọ ìwé sí Olúṣẹ́gun Ọbásanjọ́ wípé bàbá, pẹ̀lú ìrírí yín, mo rọ̀ yín, ẹ lọ kó àwọn èèyàn bíi Ibrahim Babangida, èèyàn bíi Goodluck Ebele Jonathan, Muhammadu Buhari, ẹ kó wọn papọ̀ kẹ́ fi dá ẹgbẹ́ òṣèlú tiyín sílẹ̀, kẹ́ sì wá sí ẹgbẹ́ òṣèlú tó wà lórí oyè báyìí, ìyẹn ẹgbẹ́ òṣèlú APC, kẹ́ ṣí wọn nídìí, kẹ́ jẹ́ kó máa bá tiwọn lọ níbi ètò ìdìbò ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà. Lukman òun ló sọ eléyìí láti fi èsì sí ọ̀rọ̀ kan tí ìwé ìròyìn kan kọ ní ọjọ́ kẹjọ oṣù kejìlá ọdún tí a wà yìí gangan, níbi tí Ọbásanjọ́ ti sọ di mímọ̀ wípé àwọn adarí kan ló jẹ́ wípé wọ́n wá láti ọ̀dọ̀ èṣù Satan, tí kò sì jẹ́ wípé wọ́n máa pàdánù, wọ́n máa kùnà ní tí wọ́n bá ti wá láti ọ̀dọ̀ èṣù. Nígbà tó sọ di mímọ̀ pé ẹni tí Ọlọ́run yàn gangan gẹ́gẹ́ bí adarí, irúfẹ́ àwọn adarí wọ̀nyí ni wọ́n máa ń ṣe àṣeyọrí ní ipò tí wọ́n bá wà gangan, gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe sọ, bó ṣe sọ nígbà tí Ọbásanjọ́ fi ohùn yìí léde. Nígbà tí òun yàn yóò wá sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí, ó ní ẹ wò ó, Ọbásanjọ́, ẹ̀yin gangan ọ̀rọ̀ dá lé yín lórí o. Ẹ wá rántí nígbà kan wípé àwọn èèyàn bíi Yakubu Gowon, Muhammadu Buhari, Ibrahim Babangida, Abdulsalam Abubakar àti ààrẹ àná Goodluck Ebele Jonathan ni wọ́n ṣe bẹ́ẹ̀, ni wọ́n ní ipa ribiribi láti kó nípa ti àwọn ọ̀nà tí wọ́n ń gbà ṣe ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ fún Ọbásanjọ́ wípé ẹ wò ó, nǹkan tẹ́mi lè sọ fún yín ní ìsọpọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ kì í ṣe wípé kò dá o, ó dá ní tòótọ́, ó tún ṣe bẹ́ẹ̀, ó kù sí ibì kan, ṣùgbọ́n ohun tẹ́mi lè sọ fún yín ni pé ẹ ṣera yín lọ́ṣùṣù ọwọ̀ kan, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ dá ẹgbẹ́ òṣèlú tí yóò máa ṣiṣẹ́ lójú mẹ́wẹ̀ẹ̀wá, ẹ dá wọn sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni Lukman fífi ọ̀rọ̀ yìí léde fún Ọbásanjọ́ nínú àròkò tó fi ránṣẹ́ sí i. Ó ní ẹ wò ó, gbogbo nǹkan tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn adarí wa tí Ọlọ́run fún wa ni wọ́n wà lójú ọpọ́n. Èmi ò tí ì rí wípé a ti ní adarí kan èyí tí kò ṣe bẹ́ẹ̀ tí kò sí lójú ọpọ́n, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ó ní ẹ wò ó, lótìtọ́ mo gbà sí lẹ́nu o ní pé àwọn adarí kan àti ọ̀dọ̀ èṣù ni wọ́n ti wá. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ọbásanjọ́ ní pé Ọbásanjọ́, ìwọ náà lọ kó àwọn èèyàn rẹ papọ̀ kí ẹ dá ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ kẹ́ fi kojú ẹgbẹ́ òṣèlú tó wà lórí oyè báyìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Sunday Ìgbòho, Ìgbòho Adéyẹmọ, ìyẹn bàbá Dami Ìgbòho Òòṣà. Ẹ wá gbọ́ ọ, wọ́n ní bàbá Kẹ́mi Badenoch òun gangan fúnra lára rẹ̀ ó ti ṣe àtìlẹ́yìn fún Sunday Ìgbòho, Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe fi léde ní àárọ̀ yìí. Wọ́n kọ ìwé yẹn, wọ́n kọ ìròyìn yẹn, wọ́n fi fà á sí ẹ̀yìn díẹ̀ ní ọdún 2021. Wọ́n ní bàbá Kẹ́mi, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́, ẹni tí orúkọ wọn kò fi Olúfẹ́mi Adégòkè, òun gangan lórúkọ bàbá Kẹ́mi Badenoch. Wọ́n ní òun gangan fúnra lára rẹ̀ ni ó ti gbóríyìn fún Sunday Ìgbòho, ẹni tí ó jẹ́ ajìjàgbara fún Yorùbá Nation, fún ìwà akíkanjú rẹ̀ látàrí bó ṣe ń léwájú fún ìdásílẹ̀ Yorùbá, Yorùbá, Yorùbá. Adégòkè yìí, ẹni tí ó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ kan tí wọ́n pè ní Voice of Reason, ẹgbẹ́ Yorùbá, àwọn ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá tí wọ́n ń lépa Ìjọba tó dára ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ ọ́ di mímọ̀ fún iléeṣẹ́ ìwé ìròyìn BBC wípé Sunday Ìgbòho òun ló ní ojúṣe ló sì ní ẹ̀tọ́ láti máa pè fún pé kí ẹ̀yà Yorùbá kí wọ́n yà kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ yẹn èyí tí wọ́n fi léde ní ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2021, wọ́n ní àwọn rántí dáadáa o, bàbá Kẹ́mi Badenoch yìí ìyẹn Adégòkè ó sọ di mímọ̀ wípé Sunday Ìgbòho kò tí ì ṣe jura rẹ̀ lọ́wọ́, kò tí ì kọjá ààyè rẹ̀. Tó bá kọjá ààyè rẹ̀ á jẹ́ wípé ó ti ń da wàhálà sílẹ̀, ó ti ń ṣe àwọn nǹkan bíi ìpalára fún àwọn ará ìlú, kò dẹ̀ tí ì ṣe àwọn nǹkan wọ̀nyí. Ọ̀nà tó sì ń gbà ṣe ló sì lọ ní ìlànà òfin. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, Sunday Ìgbòho yìí ó jẹ́ ọkùnrin akínkanjú tó jẹ́ wípé ó fi ìwà ọmọ Yorùbá hàn. Ó ní òun gbé oríyìn fún un látàrí bó ṣe ń jà tó ń léwájú fún orílẹ̀-èdè Yorùbá. Ó ní gbogbo ohun tó gbà ni ó ní láti jẹ́ kí ó máa léwájú torí ó fẹ́ kí ìdájọ́ òdodo kó ṣe bẹ́ẹ̀ kó máa jọba ní ibikíbi tí ó bá wà. Kò sì fẹ́ jẹ́ kí àwọn èèyàn kan máa yan èèyàn kan jẹ fún ara wọn ní ilẹ̀ Yorùbá àbí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé tó bá rí eléyìí ṣe fún àǹfààní gbogbo àwọn ọmọ Yorùbá ni wọ́n ní, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbà láti gbógun tì í yìí kò ní í ṣeé ṣe kó wáyé, ṣùgbọ́n òun ni ó máa fi ọgbọ́n sí i láti jẹ́ kí gbogbo rẹ̀ kó wáyé. Ó ní kì í ṣe nípa yíyọ àdá yọkọ́ yọ oògùn abẹnú gangan, ọgbọ́n òun ni ó gbà láti lè rí pé ọ̀rọ̀ Yorùbá Nation ó di ohun tí yóò wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, bàbá Kẹ́mi Badenoch yìí ó sọ̀rọ̀, ó ṣe àtìlẹ́yìn fún ẹni tí ń ṣe ajìjàgbara ní ilẹ̀ Yorùbá, ìyẹn Sunday Ìgbòho tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Òòṣà Adégòkè yìí. Lákòótán ọ̀rọ̀, ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, lótìtọ́ àwọn èèyàn kan pè fún restructuring, àtúntò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dáa, ṣùgbọ́n àtúnṣe kan gbọ́dọ̀ wà sí ìwé òfin orílẹ̀‐èdè Nàìjíríà kí gbogbo àwọn nǹkan wọ̀nyí tó wáyé. Nínú ìwé ìròyìn The Nation, The Cable, wọ́n gbé ní àárọ̀ òní, bàbá Kẹ́mi Badenoch ó ṣe àtìlẹ́yìn fún Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn lẹ́ọ̀ láǹfààní láti rí láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi o, tó jẹ́ ẹni tí ó lọ gbé ọkọ̀ ẹni tí ń ṣe amòfin barrister ni wọ́n pe ẹni yìí. Wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ni ó ti bá arákùnrin kan tórúkọ rẹ̀ jẹ́ Sunday Bídèmí látàrí pé ó lọ́wọ́ sí jíjí ọkọ̀ gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ọ̀gbẹ́ni DSP Rahman Nase, ó sọ di mímọ̀ wípé ẹ wò ọkọ̀ yìí tí ó jẹ́ Toyota Corolla ni ó ní àmì ìdánimọ̀ ABJ 730 KE. Lásìkò tí wọ́n rí ọwọ́ tó yìí, wọ́n ní iṣẹ́ ìwádìí ló wá fi hàn wípé afurasí yìí ni ó fi ọkọ̀ yìí ló fi ń ṣe, ló fi ń gbádùn ara rẹ̀, ló ń yan fanda pẹ̀lú ọkọ̀ ọlọ́kọ̀ nínú oṣù kẹwàá ọdún 2024. Nígbà tí wọ́n yóò tẹ̀síwájú, wọ́n rí pé ọkọ̀ yìí ó jẹ́ ti amòfin barrister Williams Abu tí ó ń gbé ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé arákùnrin yìí òun ni ó lọ jí ọkọ̀ ẹni yìí, ó sì jí gbé ní oṣù kẹwàá. Látìgbà náà ni ó ti ń wa ọkọ̀ náà bí ẹni pé òun ló ní. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti pa á láṣẹ wípé láìpẹ́ láì jìnnà tí wọ́n bá ti parí gbogbo iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ arákùnrin yìí, kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n mójú ba ojú rẹ̀ ba ilé ẹjọ́ torí ìwà èyí tó wù yìí ó kù díẹ̀ kí a tó. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Daily Post tí ó jáde ní àárọ̀ òní. Ẹ wò ó, iṣẹ́ níṣẹ́ ń jẹ́ tọmọ òde ló ṣòro. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí ìṣẹ̀lẹ̀ ńlá nǹkan ó ti ṣe bẹ́ẹ̀ ó ti wáyé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ọjọ́ ajé àná ṣèlérí wípé awakọ̀ tó wa ìwàkuwà tó fi lọ ṣekú pa òṣìṣẹ́ ojú pópó, ìyẹn Kẹ́hìndé Fábùnmí, ní agbègbè Àgbowó ní ìlú ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ìbàdàn ni àwọn yóò rí wípé wọn ó fi imú rẹ̀ kàtà òfin. Àwọn ní Fábùnmí yìí ló wà ní ìpele kẹrin, ìyẹn level 4 officer, ni wọ́n ṣekú pa lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, látàrí bí ẹni tí ń wa ọkọ̀ bẹ́ǹsì kan ṣe wa ìwàkuwà lẹ́yìn tí ó kọ etí kún sí àwọn òfin ojú pópó tó sì lọ ṣekú pa arákùnrin yìí tí ó jẹ́ òṣìṣẹ́ ojú pópó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lọ́jọ́ Ajé àná láti ọwọ́ ẹni tí ń ṣe alága fún àjọ ojú pópó ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Adékọ̀yà Adéṣàgbà, ó bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe ń ṣekú pa arákùnrin yìí tí ó jẹ́ òṣìṣẹ́ wọn, tí wọ́n sì sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tó ṣiṣẹ́ láabi yìí pẹ̀lú ìwàkuwà rẹ̀ kò ní ṣe kíni, kò ní lọ bẹ́ẹ̀, ìdájọ́ òdodo máa dún lórí rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nípa ti eléyìí, wọ́n ní ẹ wò ó, a fẹ́ wá fi eléyìí sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn wípé lótìtọ́ àti lódodo a fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn a fi ránṣẹ́ sí mọ̀lẹ́bí olóògbé yìí nípẹ̀lú rẹ̀ kò tún ní wáyé mọ́ ní inú mọ̀lẹ́bí wọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, a kò fẹ́ mọrúfẹ́ ẹni tí ẹni náà jẹ́ rárá. Ẹni náà á ṣe bẹ́ẹ̀, á ṣe ohun tó yẹ ká ṣe lórí rẹ̀, á sì fi kíni, á sì fi ojú rẹ̀ ba ilé ẹjọ́, ó máa kàtà òfin torí pé ó ti gba ẹ̀mí lẹ́nu èèyàn. Ẹ wo, ìyẹn jẹ́ ìròyìn kan èyí tí kò dùn mọ́ mi nínú láàárọ̀ yìí, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà òun ni mo ṣe mú wá fún yín. Ohun tá a máa jẹ là ń wá kiri láṣẹ ọba mi aláwùrábí, àní pàdé ohun tó máa jẹ wá lágbára Ọlọ́run. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí nípa ti àwọn ìròyìn ọlọ́kọ̀ òjọ̀kan èyí tí mo ti mú wá sí etí ìgbọ́yín. Ó yá o, ìròyìn wo lẹ fẹ́ bá mi dá sí? Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ẹgbẹ́ òṣèlú kan tí wọ́n sọ di mímọ̀ fún pé kó fi òpin sí ọ̀nà tí ń gbà yá owó tí ò nítumọ̀, senseless borrowing, lórílẹ̀‐èdè náà. Wọ́n ní kó fi òpin sí. Ṣé lóòtítọ́ ni à ń yáwó tí ò nítumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ yín. Ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch sọ tí pásítọ̀ Tóbi Adégbóyèga tí wọ́n tún ṣe ìkọlù sí pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ní pé irọ́ ni Kẹ́mi Badenoch ń pa nípa ti àwọn ọ̀rọ̀ kan tó sọ nípa ti ìlú United Kingdom. Ṣé lótìtọ́ èyí tẹ̀ ń gbé United Kingdom? Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ti délẹ̀ báyìí o, ẹ bá wa dá sí sábẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀ kí n tẹ̀síwájú. Bàbá Kẹ́mi Badenoch tó ṣe àtìlẹ́yìn fún Sunday Ìgbòho, ṣé bó ṣe yẹ kó sọ ṣóun náà ló sọ yẹn? Ṣé lótìtọ́ àti lódodo ní Sunday Ìgbòho ń tàn àwọn ìlànà kan tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ Yorùbá Nation pẹ̀lú bàbá Bánjí Akíntóyè? Gbogbo ẹ̀yin náà ẹ bá wa wò ó, ẹ fi iye ojú ṣùnùkùn wò ó, ẹ fi òye wò ó, kẹ́ fi bá wa dá sí fún ti àárọ̀ òní. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kẹ́ ẹ pín dé kó lè rí bó ṣe yẹ kó rí ní àárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wo ò ní bàjẹ́. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì yín tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ni ó ń fún mi ṣe ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí àti ṣe máa ń sọ wípé wọn ò ní torí yín pè mí, wọn ò dẹ̀ ní torí ẹ̀yin náà pè mí láṣẹ ọba mi aláwùrábí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa. Àwọn ìròyìn tá a láǹfààní láti mẹ́nubà láàárọ̀ yìí, ẹ máa pàdé rẹ̀ nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́, nínú ìròyìn àpapọ̀ èyí tá a máa mú wá sí etí ìgbọ̀nyín. Títí dìgbà mìíràn, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.